Up. Left up.
Let them drop well. Back. Let them drop out.
Two faces backward back.
They don't know that one. Just drop them back. They are not coming back. If you say two faces, they will not fall down now.
Ọlọ́pàá ò mọṣẹ́, wọ́n peṣẹ́ fọlọ́pàá kò mọ̀, wọ́n fọwọ́ adjust ẹ̀. Ẹ bá mi ṣí ẹ̀, ẹ bá wa ṣí ẹ̀, ẹ bá wa ṣí ẹ̀. Àwọn ọlọ́pàá olè, ẹ ọlọ́pàá tó gbowó lọ́wọ́ èèyàn títì. Ẹ jẹ́ àgbọ́tọ́.
Gentlemen of the press, there was an incident on 23rd of October at between Iseyin and Oyo Road. A tourist from Netherlands was passing to Abuja, and the two police special constabularies before you, under whoever's command, I don't know, went there and they were demanding for money.
Ṣé ẹ gbọ́ o?
The Commissioner of Police, Oyo State Command, that is me, I have reviewed the order room conducted for them because our normal procedure is they should be tried in order room on oath and appropriate punishment meted out to them. I have now reviewed the order room trial of the defaulters, who are Special Constabulary Karim Fatai and Special Constabulary Jima Lukman, who were captured on viral video dated 29/10/2023 demanding money from a Netherlands tourist, Miss Norali Shribi Adebola A. Hamza, the Commissioner of Police, Oyo State Police Command. Today, Thursday, 21st December 2023, I affirm the recommended punishment of dismissal for the two police Special Constabulary Karim Fatai and Special Constabulary Jima Lukman. And I hereby pronounce both of them dismissed from the police special constabulary. They will be decated and cease to be members of the special constabulary with immediate effect. It is hoped that this will serve as a deterrent to others who want to act a similar demeanor. They should be defeated.
Wọ́n ti bọ́ṣọ lọ́rùn wọn o. Ẹ wo, ẹ fi mí lẹ̀ náà. Ọlọ́pàá ní ẹ wo, ẹ fi mí lẹ̀ náà. Ẹ wo ayé Nigerian force. Ẹ rí pé lè lẹ́tìkẹ́, ó lágbára. Àwọn ọlọ́pàá, ọ̀gá, wetin you bring come?
With this development, I think you don't need to match them or anything because they don't belong to any organization to match anymore. Let them just walk out quietly and to their houses. Ordinarily, they should have been prosecuted. But we let that go because they are not regular police officers. Thank you so very much.
Ẹ ẹ ẹ Nàìjíríà jàgà. Ẹnu mi.
Hello.
Hello?
How is everything?
Ẹnu mi.
Everything is fine.
From where?
Netherlands.
Eh?
Netherlands.
Where you dey come? Wetin you bring come? See the eh? Oh, you fi rere o. Where they go?
Abuja.
Abuja?
Yes.
See,
Mo ti rí tí Ọ̀yọ́ ṣẹ̀rọ̀ tí a ti rí.
Nigerian police.
Àròbíjọ́ yà sí ní àti sọ fún
Omi tí ó yà sínú 1.7.30 Abu Netherlands.
Bẹ́ẹ̀ni.
Abuja ní lọ.
How are you?
Give me something now.
How is for everything?
Everything is fine.
Family.
Huh?
How's family?
Good.
Family is good.
This water.
Give me more.
Hey, wetin
You bring? Wetin you bring come?
Wetin you bring come?
Come?
Wetin you bring come?
Wetin you wan give me? Hey, wetin now? Wetin you wan give me? Oya, give me something. Oya, give me something now. Give me something.
You give me something.
Yeah. Give me money. Money. Money.
Ó bá kúkú jẹ́wọ́.
Money. What?
Give me.
Ẹ̀yin èèyàn, ṣé tí ó jọ ẹ̀yin Nigeria Force, ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ẹ káàbọ̀ sórí ètò. Ẹbí ọmọ yìí náà ní Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ jọ̀ọ́, bá mi share ètò yìí kélé kó jẹ́ ẹ̀kọ́. Tó bá jẹ́ wípé bí wọ́n ṣe discipline àwọn people yìí ní discipline wà nídìí iṣẹ́ ológun lu Nàìjíríà, ìbámu àdá o. Àwọn tó yẹ kó gbaṣọ lọ́rùn wọn, àwọn ni wọ́n gbaṣọ lọ́rùn àwọn èèyàn. Àwọn tó yẹ kó já sí òwò lórí ẹ̀rọ ayélujára, àwọn ni wọ́n jókòó sínú ilé tí wọ́n sùn sábẹ́ duvet. Àwọn ni wọ́n sùn sábẹ́ duvet. Tí wọ́n bá máa sọ́ọ̀sì, wọ́n sọ wípé wetin you bring come. Àwọn ọlọ́pàá méjèèjì yẹn, wọ́n gbaṣọ lọ́rùn wọn. Mo tẹ̀ like tó wọ singlet white yẹn báyẹn ni, ẹ fi mí lẹ́nà, kí ló dé? Ẹ ti yọ mí ṣé ọ̀rẹ́ ni òun àbùrọ̀ tún já mi sí òwò ní gbangba wálíà. Meanwhile, àwọn ọ̀gá wọn ṣe kí ni? Wọ́n jalè ju kí ló dálẹ̀ lọ. Wọ́n joyè gbé wiri. Àwọn ọ̀gá wọn, wọ́n gbé wiri ju kí ló dálẹ̀ lọ, táwọn ọmọọṣẹ́ náà dẹ̀bọ̀. Ẹ jọ̀ọ́, ṣé àwọn eléyìí ló yẹ kó gbaṣọ lọ́rùn wọn, àbáwọn olórí wọn ní location 9? Ìbéèrè ni o tí ó fàjà. Ẹ̀yin ajájọba, ta ló yẹ kó gbaṣọ lọ́rùn ẹ̀? Gbogbo àwọn tó pera wọn ní senator, tó pera wọn ní house, tó pera wọn ní rep, àwọn ló yẹ kó gbaṣọ lọ́rùn wọn. Ìlú Nàìjíríà ni mo ti rí táwọn ọlọ́pàá Nàìjíríà tí tó ti yẹ ẹranko sí títì. Bọ́ bá wọṣọ báyìí, kò balance lára wọn. Ikùn á rí gbẹ́kùgbẹ́kù, tí kò rí gbẹ́kùgbẹ́kù, ṣó ẹ̀ á kọjú sọ́dọ̀ ṣókótó, òun á kọjú sí Mile 12. Fìlà wá ṣe kí ni? Á wá dàbí àpẹtẹ àwọn ẹlẹ́mu mọ́ wọn lórí. Look ọlọ́pàá Nàìjíríà ó wọ̀ wọ́, ó pọ̀ nígbò jẹ́ pé fúnra wọn lọ dáṣọ síra wọn lọ́rùn. Ṣé salary tó ń gbà ṣó tó wọ́n jẹ ni? Kò tó wọ́n jẹ, kò tó wọ́n mu, kò tó wọ́n gbé bùkátà ẹbí. Òun ló fà á tí wọ́n fi máa ń ṣe wetin you bring come káàkiri títì. Àwọn tó yẹ kí ìjọba máa ruwó lé lórí, wọ́n ruwó lé wọn lórí. Ẹ jẹ́ sọ fún mi, ọbí tọ́lọ́pàá ti dúró sí títì tó ti pé wetin you bring come, ṣé ìyẹn ló fẹ́ ráyè àti mú olè láti ṣọ́ ará ìlú, nígbà tó jẹ́ pé àwọn fúnra wọn ti di ọlọ́ṣà alọ́kólówó kígbe? Tó bá jẹ̀jà bọ̀ láti travel báyìí, tọ́lọ́pàá bá yẹ báàgì ẹ̀ wò, tó bá ti rí pé, ah, àwọn tó da tó da ló wà nínú báàgì ẹ̀, wọ́n ti mọ àwọn tó máa pè, tó máa fún wọn ní plate number ẹ̀. Wọ́n máa sọ plate number mọ́tò ẹ̀ fún wọn, tó máa ní kó wá double cross ẹ̀ lọ́nà ẹ̀, kó wá gbà lọ́wọ́ ẹ̀ ní location 9 náà ni. Gbogbo ẹ̀ ló mú F9. Ẹ̀yin ìyàbọ̀ kan tó ní kábẹ́lẹ̀ wa ni ká fi cash cruise, ká fi rẹ́rìn. Mi ò fẹ́ kó gbọ́ ẹ bá mi ṣí ẹ. Ẹ̀yin daddy mi, ẹ̀yin mummy mi, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Mo dúpẹ́ pẹ́ òkò, mo dúpẹ́ ọpẹ́ mi níwájú olóore, ọpẹ́ àpẹ́, ọpẹ́ àdáàdátọ́ ni. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ bàbá mi, yèyé abiyamọ tó gbáski, Olúwakẹ́mi Adéníyì. Thank you so much, mommy. You have been doing so wonderful for me. Thank you. I use this opportunity to say big thanks to you, mommy. Thank you for always being there for me. I can't stop loving you. Yes, you are a wonderful mother. Ẹ ṣé gan, mo dúpẹ́. Gbogbo ẹ̀yin bàbá bàbá tẹ dúró tì mí, thank you so much. Ẹ ṣeun gan. Ní agbára Ọlọ́run, ọdún ayọ̀ la máa ṣe, àníṣe ọdún ìbànújẹ́, ànírú gbèsòdù bí ò ṣe bí ọmọ àbúrò ní ṣẹlẹ̀ sí wa. Ẹ dídó ológun àná, àwọn ọmọ yóò dídó ológun àná. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yìí. Èmi ọmọ yín náà ní Lady K Ìfẹ́ Olúwa ṣe wá jọ. Gbogbo ẹ̀yin tẹ́tí lórí referral code mi, mo dúpẹ́ lọ́wọ́ títí ẹ̀yin tẹ́tí install, tẹ́tí lò ó. Ẹ jẹ́ lórí referral code mi kẹ́ fi ṣẹ́ owó ránṣẹ́ sílùú Nàìjíríà. Ìbájẹ́ Canada lẹ́wà, ìbájẹ́ Amẹ́ríkà, ẹ pè mí kí fún yín ní referral code mi. First transaction yẹn máa gba $30. Ojú òní tì yìí. Ẹ patronize mi, ẹ ṣàánú mi o. Ẹ ṣàánú ọmọ bá àní àtọ̀rọ̀. Ẹ ṣàánú Lady K. Kò lè jalè, kò dẹ̀ lè ṣẹ́ẹ̀dì, ṣùgbọ́n ó lè ṣiṣẹ́ aṣẹ́wó ní. Ẹ ṣàánú mi, ẹ patronize mi, ojú òní tiwa. Ẹ bá wa gbàgbé gbogbo àwọn products tá à ń tà lórí ìkànnì aláyọ̀ yìí. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá wa rajà o. Ẹ ní ṣàìsàn o, ẹ ní fàìsàn ló gbà. Ẹ ṣé gan, ire o.